Ohun tí mo ṣàkíyèsí lẹ́yìn ìgbà tí mo gbẹ́bọ tán ni pé nǹkan ọmọkùnrin mi ò ṣiṣẹ́.
Adúpẹ́. Àpẹẹrẹ pọ̀ ṣọbalú ayé ti gbètùtù wa nù. Àpẹẹrẹ rẹ̀ nù, ká máa jó ká máa yọ̀ lókù.
Ìyá wa, adúpẹ́, ká máa jó ká máa yọ̀, nǹkan ọmọkùnrin mi ò sì ṣiṣẹ́ mọ́. Ètùtù wa ti gbà ni wọ́n sì wá gba nǹkan ọmọkùnrin mi.
Mo gbọ́, farabalẹ̀, má ronú lọ bá wọn. Torí bó ṣe rí ní ìsìn báyìí, bí ṣe kọ́ rí nù, ń gbọ́ ọba ya yóò tún padà ṣiṣẹ́, ìgbà tàsìkò nìkan là lè sọ.
Ìyá wa, wọ́n ṣe báyìí mi bá bí amọ ní.
Mọ́mọ́.
Ẹ mọ̀ ìgbà tí àsìkò tá a lè gbẹ́bọ kẹ́bọ fín kẹ́bọ dà. Ẹ wá ní ẹ mọ̀ ìgbà tí àkókò tí nǹkan ọmọkùnrin mi ó ṣiṣẹ́, ẹ mọ̀ ṣe báyìí, ìyá wa.
Èmi mọ̀ gbọ́, èmi kọ́ ọ.
Ta wá ní?
Ẹ àgbà mi, sẹ́mi ni mẹ́bàá wọn nílẹ̀ ní ìsìn báyìí, ògbé tutù ní ìsìn, Òṣọ́balú ayé ti gbà á. Ẹ ní ìsìn báyìí, Òṣọ́balú ayé tó mọ bó ṣe ṣe náà ni ó mọ bí ó ṣe ṣe ń gbà tó bá yá tó bá tá sí kò. Èmi kọ́ ọ̀ ń tọ́ òòṣà ni.